Èyí gbẹnu tán ò nílùú Àkùngbá Àkókò, àwọn èèyàn tó lé ní mẹ́jọ gbẹ̀kúrújẹ lọ́wọ́ ẹbọra tó fi mọ́ aláboyún kan tí ọmọ inú rẹ̀ ṣàdédé fò jáde lẹ́yìn tó ríkú òjijì he.
Yorùbá Gidi TV.
Bí èèyàn bá jorí ahun, ó di dandan kírú onítọ̀hún ṣomi lójú. Nílùú Àkùngbá Àkókò nípínlẹ̀ Ondo, èèyàn 10 tó fi mọ́ aláboyún ni wọ́n pàdánù ẹ̀mí wọn nírọ̀lẹ́ Ọjọ́rùú. Ọ̀pọ̀lọpọ̀ lomi ń dà pòròpòrò lójú wọn, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń gbé ara ṣánlẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ibi tó wáyé ní Àkùngbá Àkókò nípínlẹ̀ Ondo lẹ́yìn tí ọkọ̀ tírélà tó kó sìmẹ́ǹtì ṣekú pa èèyàn mẹ́jọ tí aláboyún kan wà nínú wọn nírọ̀lẹ́ Ọjọ́rùú. Ọkọ̀ àjàgbé ọ̀hún la gbọ́ pé ó sọ ìjánu rẹ̀ nù tó sì kọ lu ọ̀pọ̀lọpọ̀ ilé ìtajà ní òpópónà márosẹ̀ Ọ̀wọ̀-Àkùngbá sí Ìkàrẹ́ tó pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú Àkùngbá. Àwọn olùgbé ìlú náà sọ pé ọkọ̀ iléeṣẹ́ sìmẹ́ǹtì Dangote tí ẹrù wà nínú rẹ̀ ṣíbáṣíbá ní tírélà náà jẹ́. Ọ̀kan lára àwọn aṣojúkọ̀ròyìn wa tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà sọ pé ọkọ̀ náà ń bọ̀ láti òkè, ó sì kọlu irin kan kó tóó di pé ó mórí lé ibi tí ilé ìtajà wà. Ó ṣojú-mi-kòró kan náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ọmọ inú aláboyún tó wà lára àwọn èèyàn tó kú níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún jáde látinú obìnrin náà níbi ìjàm̀bá ọ̀hún ni. Wọ́n ní kété tí ọkọ̀ náà tó tẹ aláboyún yìí ní ọmọ inú rẹ̀ fò jáde. A gbọ́ pé àwọn ẹ̀ṣọ́ elétò ààbò ojú pópó tètè dé ibi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n sì kó òkú àwọn tó kú níbẹ̀ kúrò lójú pópó. Ẹ̀wẹ̀, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ojú pópó nípínlẹ̀ Ondo, Samuel Ibitoye, ṣàlàyé pé kì í ṣe ọkọ̀ Dangote ló fa ìjàm̀bá náà. Ó ní ọkọ̀ tó fa ìjàm̀bá náà kò kó sìmẹ́ǹtì rárá, ṣùgbọ́n yẹ̀pẹ̀ olókùúta ni ọkọ̀ náà kó, èyí tó ta ko àwọn ìròyìn tó ń jẹyọ káàkiri. Ọ̀gbẹ́ni Ibitoye sọ pé ọkọ̀ náà kọlu irin tí wọ́n ṣe láti dènà àwọn ọkọ̀ ńlá láti má lè gba ọ̀nà náà, èyí tí wọ́n ṣe síwájú Fásitì Adékúnlé Ajásin. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ ojú pópó náà ní èyí ló mú kí ọkọ̀ náà sọ ìjánu rẹ̀ nù tó sì yọrí sí ìjàm̀bá ọkọ̀ náà. Ó fìdí ẹ̀ múlẹ̀ pé ó kéré tán èèyàn mẹ́jọ ló jẹ́ Ọlọ́run nípè lẹ́sẹ̀kẹsẹ̀ nínú ìjàm̀bá náà, èyí tí ọkùnrin márùn-ún, obìnrin méjì àti ọ̀dọ́mọkùnrin kan wà nínú wọn. Ọ̀gá àgbà àjọ náà wàá rọ àwọn awakọ̀ láti rí i dájú pé gbogbo ẹ̀yà ara ọkọ̀ wọn ń ṣiṣẹ́ dáradára kí wọ́n tóó gbé e sójú òpópónà. Bákan náà ló sì kìlọ̀ pé káwọn awakọ̀ máa rí i pé wọ́n bọ̀wọ̀ fún gbogbo òfin. Ọ̀pọ̀ olùgbé ìlú Àkùngbá Àkókó ló yarí wípé àwọn èèyàn tó kú nínú ìjàm̀bá ọkọ̀ tírélà tó kó sìmẹ́ǹtì tó pa àwọn èèyàn nínú ìlú náà wọ́n mà ju mẹ́jọ lọ tí àjọ ẹ̀ṣọ́ ojú pópó kéde rẹ̀. Ọ̀kan lára àwọn olùgbé ìlú náà, Godspower Ọlọ́runṣàánú, sọ pé irọ́ tó jìnnà sóòótọ́ gbáà ni ohun tí àjọ FRSC sọ. Ó sọ pé àwọn èèyàn tí òun mọ̀ tó kú ju mẹ́jọ lọ. Ó ṣàlàyé pé àwọn kan ṣì wà lábẹ́ ọkọ̀ náà tí wọn kò tí ì gbé wọn jáde títí di àsìkò yìí. Ọlọ́runṣàánú wàá rọ àwọn tó ń dóòlà ẹ̀mí láti jí gìrì síṣẹ́ yìí láti rí i dájú pé wọ́n yọ àwọn tó ṣì há sábẹ́ ọkọ̀ tírélà náà. Bó tilẹ̀ jẹ́ wípé nínú fọ́nrán èyí tí wọ́n fi síta ṣe àfihàn wípé ọkọ̀ iléeṣẹ́ Dangote tó kó sìmẹ́ǹtì ni, àmọ́ tí ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó nípìnlẹ̀ náà sọ pé kì í ṣe ọkọ̀ tó kó sìmẹ́ǹtì Dangote ni. Gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Aiyedatiwa, ṣàbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, tó sì bá àwọn èèyàn àti àwọn mọ̀lẹ́bí tó pàdánù èèyàn wọn nínú ìjàm̀bá náà kẹ́dùn. Bákan náà ló ṣe ìlérí láti gbé ìgbésẹ̀ akin lọ́nà àti fòpin sí ìjàm̀bá ọkọ̀ tó ń wáyé ní agbègbè náà. Ṣáájú la ti gbọ́ pé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ti bọ́ sí ojú pópónà ní ó kù ọjọ́ kan kí ìjàm̀bá yìí wáyé láti dẹ́kun àwọn awakọ̀ tó ń wa ọkọ̀ àjàgbé ńláńlá wípé kí wọ́n má ṣe gba ọ̀nà náà nítorí ewu tó rọ̀ mọ́ gbígba ọ̀nà yìí.
Àwọn akẹ́kọ̀ọ́ náà ni wọ́n bọ́ sójú àwọn ọ̀nà láti sọ wípé kí àwọn tírélà yìí kí wọ́n má ṣe gba ojú ọ̀nà náà mọ́ nítorí ọṣẹ́ tí wọ́n ń ṣe. Àmọ́ níṣe ni àwọn ará ìlú ni wọ́n kọ̀rọ̀ ojú sí ìgbésẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ yìí wípé wọ́n ń dúnkookò mọ́ àlàáfíà ìlú Àkùngbá Àkókó ni. Kò pẹ́ lẹ́yìn wákàtí 24 tí ìṣẹ̀lẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ò fààyè gba àwọn tírélà láti kọjá ní agbègbè náà tí ìjàm̀bá ọkọ̀ alágbára tó mú ẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn lọ yìí wáyé. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ondo náà ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, ó sì bá àwọn èèyàn tó wà níbẹ̀ sọ̀rọ̀. Nínú ìbànújẹ́ ọkàn ni àwọn èèyàn agbègbè yìí wà lórí àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn. Bákan náà ni wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Ondo láti wá nǹkan ṣe sójú ọ̀nà náà. Wọ́n tún rọ gómìnà ìpínlẹ̀ Ondo wípé kó fòpin sí bí àwọn tírélà ṣe ń gba ọ̀nà yìí, kó fi òfin de àwọn awakọ̀ àjàgbé tírélà, àwọn tó ń kó iyẹ̀pẹ̀, kó òkúta, tó ń kó sìmẹ́ǹtì láti má gba ọ̀nà náà mọ́ nítorí ọṣẹ́ tí wọ́n ń ṣe lọ́nà náà ó pọ̀ púpọ̀, àti pé kò lóǹkà ẹ̀mí ní ìjàm̀bá tó ń tọwọ́ wọn ṣẹlẹ̀ ti mú lọ, tí wọ́n sì ń pè fún fífòpin sí irú ìṣẹ̀lẹ̀ aburú àti àwọn ìjàm̀bá alágbára tó mú ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn tí wọ́n jẹ́ aráàlú náà lọ. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń